Kilarigbo Live TV.
Gẹ́gẹ́ bí nǹkan tí mo fẹ́ ṣe nǹkan kan ní sà, gẹ́gẹ́ bí nǹkan tí wọ́n sọ nípa wọn, wọ́n ní adẹ́rìn-pòṣónú ni wọ́n. Tá a bá dẹ̀ wò wọ́n dáadáa, òṣèré orí ìtàgé èyí tí gbogbo àwọn tó wà lẹ́yìn ní ìsìn tó ń wò gẹ́gẹ́ bí àwòkọ́ṣe òun ni wọ́n. Fún ìdí èyí, mo fẹ́ ṣe nǹkan kan ní ìsìn. Gbogbo wa lókì tó ṣe ẹ fún ọ ní àtẹ́wọ́ tó ilẹ̀ dáadáa. Bá mi stage play la fẹ́ ṣe yìí, opportunity ló jẹ́ fún mi pé mo fojú kàn yín fún ìgbà àkọ́kọ́. Ẹ jẹ́ n kọ́kọ́ kí yín náà sà. Orí ọ̀fẹ́ ló jẹ́ fún mi pé mo pàdé wọn fún ìgbà àkọ́kọ́. Àmọ́ mo ṣe wá pàdé wọn fún ìgbà àkọ́kọ́ yìí, èmi àti bàbá jọ fẹ́ ṣe fíìmù papọ̀ ní ìsìn láàárín ìṣẹ́jú 2. Bá mi, script yín ní sà, mo fẹ́ ṣoògùn owó. Ìyà yẹn ń bá mi fínra sà. Mo wá fẹ́ wá sí iwájú yín gẹ́gẹ́ bí ọmọ tí ò tí ì mọ nǹkan kan tó fẹ́ ṣoògùn owó. Ó wá fẹ́ wá síwájú yín, ẹ wá gbà mí ní ìmọ̀ràn. Ẹ wọ́n fẹ́ wo bàbá dáadáa, ẹ jọ. Ẹ wá gbà mí ní ìmọ̀ràn wípé ọmọ mi o, má ṣoògùn owó o. Ẹ wá gba gbogbo àwọn ọ̀dọ́ tó wà níbí náà, ẹ wá ṣe bẹ́ẹ̀, ẹ gbà wọ́n ní ìmọ̀ràn. A ti fẹ́ bẹ̀rẹ̀ sà. Bàbá, ẹ káàsán sà. Yes sir.
Ṣé ò sí nǹkan?
Ìyà yìí pọ̀. Ìyà yìí pọ̀. Ìyà yìí bá mi fínra sà. Tẹ́ bá wo gbára mi láti ronú dé ìsàlẹ̀, ẹ rí pé ìyà yìí bá mi fínra gan ni sà. Mo ti ta gbogbo nǹkan tí mo ní, gbogbo ẹ̀ pátápátá mo ti tà, kò sí nǹkan kan fún mi mọ́, kò sí nǹkan kan. Wọ́n lé mi kúrò níbi iṣẹ́, wọ́n lé mi kúrò nínú ilé. Mo wá wò pé kí lọ́nà àbáyọ, mo wá rí wípé àfi kí n ṣoògùn owó. Bàbá, mo fẹ́ ṣoògùn, fẹ́ ṣẹ́só. Fẹ́ ṣẹ́só.
Àwọn àgbàlagbà sọ wípé àìkánjú tu olóòrán, igba rẹ̀ ọ̀tọ̀ bẹ́ẹ̀ ṣe. Ìjọ́ wo ló délé ayé náà tó fẹ́ ṣoògùn owó?
Sún mi.
Má rora rẹ pin. Ẹ́ tó bá ti ṣoògùn owó, ẹ bí ẹni fẹ́ gẹ̀mí ara rẹ̀ kúrú ni. Torí èṣù ò ní ṣe oore fúnni kọ́mọ́ gbà padà. Àti pé so níyà?
Mo ì níyà.
O ní bàbá?
Bàbá ni mi ní mọ́.
O ti níyà?
Mo níyà.
So o ti fi lọ̀yà rẹ wò?
Ah, wọn ò ní gbà.
Ah, ṣé èmi ló wá rò pé yọ gbà? Nígbà tẹ́mi náà bímọ.
Ẹ̀yin náà ò ní gbà báyìí.
Ẹ̀yin ò ní gbà.
Ẹ ṣe bí gbogbo àwọn tó ti ṣe. Túndé, ó ṣe. Ẹ Káyọ̀dé, wọ́n ṣe. Ìgbà tí gbogbo wọn ṣe, àwọn ọ̀rọ̀ tó sọ fún gbọ́dọ̀ yín náà ti wá ṣe.
Wọn kì í sọ̀dọ̀ mi o. Èyí tí mo kàn lè gbà ọ́ nímọ̀ràn ni pé képe ẹlẹ́dàá rẹ, kó o di orí rẹ mú, kó gbé ọjà náà. Wọ́n ní orí ní gbé ní àdó gbé ní dífáfábá lọ́yọ̀ọ́ tó forí ara rẹ̀ lẹ́ẹ̀tí kú ọ̀dẹ́ àgbòwó. Nígbà tó ní gbé ní olóòṣà wà. Kó mọ́mọ́ tó sa ti jáde gbèlẹ̀ orí ẹni, orí pẹ̀lẹ́ o, àtètè níran àtètè gbé ní kúfóòsà. Bí mo bá lówó láyé, ṣe bórí ni mo rò fún. Bí mo láya láyé, orí ni mo rò fún. Orí mi ìwọ ni. Tí mo bá bímọ sílé ayé, orí ni ó rò fún. Orí mi ìwọ ni. Ire gbogbo tí n bá ní láyé, orí ni ó rò fún. Bá orí rẹ sọ̀rọ̀, má gé ẹ̀mí ara rẹ kúrú. Ire o.
Ẹ fún bàbá ní àtẹ́wọ́ tó yẹ dáadáa. Ẹ pa àtẹ́wọ́ yẹn dáadáa. Gbogbo èyí tẹ́ ẹ bá fẹ́ràn bàbá yìí, tẹ́ ẹ sì fẹ́ celebrate wọn lọ́jọ́ ẹ̀mí wọn, ẹ pa àtẹ́wọ́ yẹn dáadáa fún wọn. Ha! Ọgbọ́n rèé lórílẹ̀‐èdè Nàìjíríà, ọgbọ́n rèé. Ẹ fún bàbá látẹ́wọ́ lẹ́ẹ̀kan sí i bí wọ́n ṣe ń sọ ọ̀rọ̀ ìkíni káàbọ̀ fún gbogbo àwọn ènìyàn. Ẹ kàn bá wa kí àwọn ará àdìsá.
Ẹ̀yin èèyàn mi, mo kí yín o. A Yóò kárí o. Mo kí kábíyèsí Ọ̀nìrìṣà, adé apẹ́ lórí, bàtà apẹ́ lẹ́sẹ̀, àṣẹ apẹ́ lẹ́nu, ẹṣin ọba dẹ̀ jẹ oko pẹ́ pẹ́ pẹ́. Gbogbo orí adé tó wà níjókòó, kábíyèsí Fákóyèjọ, mo forí balẹ̀ forí adé o, ẹ pẹ́ lóyè o, àpèrè oníjó inídìí. Gbogbo ẹ̀yin olóyè lóyè, lọ́balọ́ba àti ẹ̀yin ẹgbẹ́ gbogbo tó wá, ẹgbẹ́ ìṣòwò, ẹgbẹ́ onímọ́tò, ẹgbẹ́ ìyálọ́jà, bàbálọ́jà, mo kí kò ní yẹ̀ lẹ́ o, ẹ ní ṣe tí o, ẹ tẹ́ wá bá mi ṣe ẹ̀yẹ òní. Gbogbo ẹ̀yin ọ̀dọ́ langba, lọ́kùnrin lóbìnrin tí ẹ̀ ń gbọ́ mi, ìyówù tí oníkálukú yín bá dì mú, ẹ dì mú ṣinṣin. Ẹ mọ̀ wọn sá káàkiri. Àwọn eléèbó ní "A rolling stone gathers no mortar." Tẹ́ ẹ bá ti di kankan mú, bóyá o onímọ́tò ni mí ni o tí mo jẹ́ awakọ̀, ìyí tó yẹ kó o ṣe ni pé kó o dì mú ṣinṣin. Tó o bá dì mú ṣinṣin, tó o ní àforítì, ó pẹ́ ó yá, wàá wọ àwàyè nídìí iṣẹ́ tó ń ṣe. Bẹ́ẹ̀ náà lóníṣòwò, bẹ́ẹ̀ lẹ́yìn oníṣẹ́ ọwọ́. Ẹ má jẹ́ ká máa wo aago aláago kọ́ṣẹ́, ṣùgbọ́n tá a bá rí ẹni tó ń ṣe rere nídìí iṣẹ́ tó ń ṣe, a lè ṣe àwòkọ́ṣe irú wọn. Nítorí ìdí èyí ńkọ́, mo rọ ẹ̀yin ọ̀dọ́, ibi tọ́lọ́run bá tò yín sí, ẹ dibẹ̀ mú, ẹ sì ṣoríire. Ẹ ṣeun o.
Thank you so much.
Ẹ ṣeun, ètò sì ń tẹ̀síwájú. A sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, a ti sọ̀rọ̀ tán, a máa sọ̀rọ̀ lọ síwájú sí i. Àwọn èèyàn kọ̀ọ̀kan wà tí mi ò tí ì fẹnu bá. Ọba wa, Kábíyèsí Ògúnṣúà ọ̀fà Kọ̀ráyè, Mọ̀dákẹ́kẹ́ Àkọ̀ráyè, ẹni tí wọ́n rán wá, ó ti láti fi tó mi létí pé àwọn ẹni tí wọ́n rán wá wà ní kàlẹ̀. Mo fẹ́ kí a jọ̀wọ́ tàbí dá mi lóhùn. Ìwọ ni mò ń ké sí, ẹni tí bá mi rán wá.
Yóò mọ ṣeé ṣe o. Mọ̀dákẹ́ ò ní dàrú o. Ìlú Ilé-Ifẹ̀ ò ní dàrú o. Àjọ kóra wa jẹ̀pẹ́ àtẹlẹ ayẹpẹ́. Wọ́n ní tẹ̀pẹ́ tẹ̀pẹ́ lórúkọ tá a pè ilẹ̀ àtẹ̀pẹ́. Ọ̀gẹ́rẹ́ afọkọ́yẹrí alápòkà ẹlẹ́jà àfúnijẹ́ ọ̀kàlùkàlù tí gbọ́mọ mi láìpọ̀ nǹkan kókó. Kò ní kó wa lọ́mọ mi ní Mọ̀dákẹ́ o, kò ní kó ọmọ wa ní Ilé-Ifẹ̀ o. Nílẹ̀ Oòduà àṣàṣeyọrí àmọ́ lẹ́sìn ni ọdún ìyàbọ̀.
Orúkọ mi ni Ambassador Túndé Ọlá Yusuf, tí mo wá represent ààrẹ ẹgbẹ́ the Golden Movie Ambassadors Association of Nigeria, Ambassador Saheed Balogun, níbi àṣeyẹ tí a ṣe fún bàbá wa, Alàgbà Peter Fatomilola. Bàbá Peter Fatomilola jẹ́ àgbàlagbà tí a ti wo àwòkọ́ṣe ẹ̀ láìmọye ìgbà, tí a sì ready láti máa tún wo àwòkọ́ṣe wọn lọ, torí wípé mo máa ń sọ fún àwọn èèyàn tó bá ń bọ̀ lẹ́yìn wípé tí ẹ bá wo ti àwọn bàbá yìí, ẹ mọ̀ wípé téèyàn bá múra síṣẹ́, èèyàn kì í darúgbó nídìí iṣẹ́ wa. Gbogbo ìgbà tí mo ti darí bàbá Peter Fatomilola lórí set, wọn ò fìgbà kan fún mi ní problem rí. Àwọn bàbá Kọ́lá Oyèwọ̀, àwọn tí wọ́n jọ jẹ́ ọ̀kàwé sáré wa, wọn kì í fún wa problem. Bẹ́ẹ̀ bá dá àsìkò fún wọn, wọn ò ní sí àsìkò yín, wọn ò ti dé gan kẹ́yìn gan ó tó dé. Èyí tó túmọ̀ sí wípé discipline wà lára wọn. A máa fi wọ́n ṣe àpèjúwe lọ́pọ̀lọpọ̀ ìgbà. Àdúrà wa sì ni wípé kárí wọn pẹ́, kí wọ́n lè máa jẹ́ ohun ìtọ́kasí dáadáa fún àwa tí à ń bọ̀ lẹ́yìn, ká lè máa rí àwòkọ́ṣe wọn wò. Elédùmarè á jẹ́ ká rí wọn pẹ́. Ẹ ṣé púpọ̀.
Once again, want to say thank you To NANTAP, Nigeria.
To NANTAP. Yes.
Thank you so much. Thank you so much. And also, while the photograph is taking place, we want to say, also want to say thank you to Bashoru Adeniyi Adeoye. You are recognized.
We recognize you.
You. We appreciate you. And we say thank you for your support. God bless you. We also want to say thank you and you are highly welcome, Prince Adeniyi.
NANTAP will live forever.
Amen. Thank you.
Kilarigbo Live TV.